Paul Àpọ́stélì nínú àṣekágbá lẹ́tà rẹ̀ kọ́kọ́ sí ìran Kìrìsìtẹ́nì ní Kólósè. Kólósè ní ọ̀rá Tọ́kì, orílẹ̀-èdè Tọ́kì òde òní, ibẹ̀ ni òjò ní ibẹ̀ léyà. Ó rí kọ̀wé ní sí wọn oríṣiríṣi olè ti kọ láti orí kínní títí dé orí kẹta, ṣùgbọ́n láti bẹ̀rẹ̀ orí kẹrin, ó bẹ̀rẹ̀ sí dárúkọ ìra kan jọ ṣe iṣẹ́ ìránṣẹ́. Ó borí yìí kò hán, ó ru ẹ́ sókè torí àjọṣe ran nínú iṣẹ́ ìrere. Ó dárúkọ Tíkíkù, ó dárúkọ Onésímù, ó dárúkọ Àrístákù, ó dárúkọ Máàkù, Mákọ́sì, bẹ́ẹ̀ náà lè dárúkọ Ẹ̀páfrà, ọ̀nìkan jẹ́ pé ọmọ wàyà àjà ọmọ gbàdúrà. Ó dárúkọ Lúùkù, bẹ́ẹ̀ ni ẹ̀ ṣàrìmẹ́rùnba Dẹ́másì, kan jọ ṣiṣẹ́ ìránṣẹ́ lùgbẹ́ ẹnì ètí sùn kò ṣẹlẹ̀ sí. Lùgbà kan rẹ̀ a fẹ́ parí rẹ̀, ìkan wíhan Ákípù o, Ákípù ni ọ̀kan lọ́ra ìránṣẹ́ ìrere nínú májẹ̀mú tuntun ni. Àgbọ̀ ọ̀fẹ́ mọ́ ọjọ́ dárúkọ rẹ̀ ju ẹ̀rẹ̀ méjì nínú ìwé Kólósè àti ìwé Fílémónì. A rí i pé nínú iṣẹ́ ìránṣẹ́ Paul Àpọ́stélì, ó ní ọ̀pọ̀lọpọ̀ òrírí. Ọlọ́run lè gbéga bíi adarí bí ẹ̀hàn G.O ló ní. Ó ní ẹ̀sọ̀gbè ìránṣẹ́ Ọlọ́run kan jẹ́ pé Ọlọ́run lò Paul láti gbóríran sókè, láti mẹ́sẹ̀ rán múlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ òun. Gbàkórè dé Kólósè orí kẹrin ẹsẹ̀ 17, ìkan wíhan Ákípù o, ó gan làkòrí ọ̀rọ̀ mi lónìí. Bóyá ìránṣẹ́ Ọlọ́run lọ ẹ̀yà lóríṣiríṣi ọ̀nà ẹ̀ sọ ní wàásù rere nìkan lè ìránṣẹ́ Ọlọ́run. Àrìmọye iṣẹ́ nínú ìrere, nínú ìdàpọ̀, kó tọ́ka sí ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run. Ohun kó ṣe pàtàkì ni pé kó yọ̀ǹda ara rẹ, kó múra rẹ jì, kó ṣe ìránṣẹ́ ìjọba ti Ọlọ́run. Kéèké wíhan Ákípù, ikán wíhan Ákípù, wíkẹ́ kíyèsí iṣẹ́ ìránṣẹ́ kan gbà. Ẹ sọ ní ajúṣẹ́ kan Ọlọ́run ló ní wá o, kí alùkòríta kan Ọlọ́run tí a bá sọ wí okò agbájúmọ́ lè yí o. Iṣẹ́ ìránṣẹ́ kan gbà lọ́dọ̀ Ọlọ́run, ẹ ṣọ̀dọ̀ ohun Pọ́ọ̀lù. Iṣẹ́ ìránṣẹ́ kan gbà lọ́dọ̀ Ọlọ́run, ike kíyèsí. Yàtọ̀ sí yìí nìsíkọ́, kéèrè dájú pé o mọ́ra jì, o dẹ̀ ṣe àṣepé iṣẹ́ ìránṣẹ́ ni. Ké dúró sórí iṣẹ́ ìránṣẹ́ ni. Kẹ́ mọ yẹsẹ̀, kẹ́ mọ yàtọ̀ sọ́tún, kẹ́ mọ yà sósì. Kúnkún mo dá lágara débi pé á dùn kò rí ta kàn wí. Ó dàbí pé iṣẹ́ ìránṣẹ́ ẹ lọ bí mo ṣe ń retí. Bóyá kí mi mú ìmúrìn mọ́, ẹ ṣe bí ògìgùn àbí ohun bí ohun òkùnkùn hàn. Ṣùgbọ́n lùgbàmúrìn agara máa ń dá èèyàn rákọjẹ́ pé Ọlọ́run pè. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kan bá wo àkọsílẹ̀, olùmúrìn gan á ṣiṣẹ́ ní á gbé tìṣẹ́gbẹ̀ kan, á ṣe ràn lọ. Ọ̀rẹ́ á dá ilé-iṣẹ́ kan tí gé búlọ̀kù sílẹ̀. Olùmúrìn á bóyá kó bá dẹ̀ mú ṣùkúrù mọ́, bóyá wọ́n á rí ó gbé iṣẹ́ nílé lọ́sẹ̀. Èyí ni nílé a bá lọ, bá lọ, bá lọ, kò ṣe ìránṣẹ́ gan fẹ́rẹ̀ da òmúrìn mọ́ lọ. Ike mọ ìyà sí oko, ike mọ gbàgbé adé kò dúró dé lè yí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Pásítọ̀ Ákípù òdélé o, nínú iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìránṣẹ́ gbẹgẹ́ lè kù ká ẹ̀ àná bá. Ìyẹn Ákípù òde òní, Ọlọ́run bá yín sọ̀rọ̀. Òdán ò ẹ lọ́tún ẹ lòsì, ọ ti bayé jẹ́. Òdán ò elébẹ̀, bóyá kò wọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kọ́ ẹ̀dẹ̀ báyé a mu, kọ́ báyé a jẹ, kọ́ ya bá a tayò. Òdán ò láti lé ó, òdán ò láti lérò lẹ́yìn.
Kàn mọ̀ ọ́ bí gbajúmọ̀ wí olùṣọ́ àgùntàn kété àgbáyé lè mọ̀ ọ́. Ákípù òránṣẹ́ Ọlọ́run alààyè, ẹ̀rẹ̀ méjì ni mo ké sí ọ. Ọba gbọ́ mi lẹ́lẹ́rẹ̀ kẹta, mọ́ gbàgbé wípé wọ́n ti pè ọ́ láti jẹ́ aṣojú ìjọba Ọlọ́run lórí ilẹ̀ ayé líbe. Mọ́ gbàgbé wípé Ọlọ́run pè ọ́ láti ajírẹ̀bẹ̀ nínú àdúrà, kó kété ẹlẹ́ṣẹ̀ kẹ́nu ayé, kó gbàdúrà, àdúrà òṣìpẹ̀ kó gbà á kùn ọ́n. Mọ́ gbàgbé o Ákípù, iṣẹ́ ìránṣẹ́ rẹ ní láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Àwàkúdórógbó wà wá títí títí tí kò á mú fàyè sílẹ̀ ni. Mọ́ gbàgbé o Ákípù, Ọlọ́run pè ọ́ láti akọ́ ìran ọ̀nìyàn lẹ́kọ̀ọ́ Kristi, ẹ̀kọ́ ìrere ìjésù ńlá kalẹ̀ lùgbà kélibe kété ó kọ́ ṣàtẹnumọ́. Ọlọ́run pè ọ́ wí kó akọ́ ọn níbikíbi kọ́ bá ti yà lórílẹ̀‐èdè àgbáyé, ibẹ̀ náà ni iṣẹ́ ìránṣẹ́ òkọ́ni rẹ nì ní ti wúlò. Mọ́ gbàgbé o Ákípù, Ọlọ́run pè ọ́ ṣàọ́yàn kọ́ ti yan Dáfídì olórin líjẹ́ ẹnì, ó yàn ọ́ súnṣẹ́ orin ìrere kíkọ. Mọ́ mi gbàgbága pẹ̀lú rákẹ́ wàásù, mọ́ mi gbàgbága pẹ̀lú rákẹ́ ṣe òmùrìn nínú ìrere. Èyí kò ké sí ọ sí ní Ákípù olórin gbajúmọ̀. Mọ́ gbàgbé o Ákípù, wí Ọlọ́run pè ọ́ sí òjèrè ọkàn. Bóyá tàládàmì ni, bóyá tèyí kan mú ìwé ilé ọ́ ṣe ni, bóyá èyí kan mú literature ṣe ni, bóyá èyí kan ṣe lágbàgbù ká ké sí kété ọ̀nìyàn jọ ní kété àgbáyé àbí lórí ẹ̀rọ ayélujára ni. Ákípù, mọ́ gbàgbé wí Ọlọ́run pè ọ́ sínú iṣẹ́ ajíhìnrere. Ikọ́ mọ́ gbàgbé o Ákípù, kí mi wí ọ́ wí iṣẹ́ ìránṣẹ́ kan Ọlọ́run mú kọ́ kó a kọ̀wé, kó a kọ̀wé, kó a kọ̀wé nípa ti ìrere. Bí irú èpísẹ́lì kí Paul àpọ́sẹ́lì kọ́kọ́ sí ẹ̀rá Kólósè náà, èmi ò láti kàdó ní ẹ̀ẹ́kọ́ mọ́ gbàgbé wí iṣẹ́ kan Ọlọ́run gbé kọ́ lè yìí ni, kó kíyèsí, kó pamọ́, kó dúró lórí rẹ̀. Ikọ́ mọ́ gbàgbé o Ákípù, kí mi wí ọ́ wí iṣẹ́ ìránṣẹ́ òfẹ́ ni ẹ̀ẹ́dìkẹ́tì ọ̀nìyàn kan Ọlọ́run mú kò, ṣùgbọ́n ẹ̀bùn ni Ọlọ́run gbé kọ́, kó a fẹ́ ni, kó bẹ ni a ò, kó a tọ́jú ìjọ Ọlọ́run, kó a tọ́jú ìránṣẹ́ Ọlọ́run. Ẹ̀kọ́ mọ́ gbàgbé ikíbi wí Ákípù, iṣẹ́ ìránṣẹ́ òdáǹdè ìtúsílẹ̀ kò gbélé ọlọ́ọ̀nì. Ikú mo mú ìmúrè mọ́ o, ikú mo dèjé sún ọ, ihun kan Ọlọ́run yàn ọ́ láti a ṣe nínú agbo Kristi lè yìí ni. Ikọ́ mọ́ gbàgbé Ákípù, wíwọ lẹ́bùn múniláradá. Níbikíbi kò bá dúró síbà kò ṣàdúrà, bóyá lórí ẹ̀rọ òpè gan ni kò bá ti gbàdúrà kó ní bá kèlú lè wòsàn àbí kèlú níbikíbi lọ́gán lè ṣe òyanu ìwòsàn lájà kò ṣẹlẹ̀. Ikíbi wíyan Ákípù wí kété ń pátákó kọlọ́run gbélé ọlọ́ ikọ̀ gbajúmọ̀, ikọ̀ òde ṣe kò ṣe ní àṣeparí, kò ṣe débi èrè, kò ṣe débi pé Ọlọ́run ga wí òṣùbà rẹ lè yí o, ẹ̀ṣẹ̀ rẹ lè yí o, ń wo ṣiṣẹ́ wé adé rẹ wé òun lè yí. Lórúkọ Ọlọ́run Olódùmarè, àbá Ákípù, èyí Ákípù, ẹ̀sán ní agbádé rẹ̀. Oṣẹ́ kan Ọlọ́run gbé kọ́ ọ, èlò àṣẹ, wàá ṣe, wàá ṣe débi èrè. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, èyí kan Ọlọ́run mú kò mí, màá jó lóòótọ́ sí i, màá ṣe títí dópin. Ìwọ náà sí kọ́,